Ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe, tẹ́ ẹ bá fẹ́ ṣe ìgbéyàwó, bẹ́ẹ̀ fẹ́ ṣe ìkómọ, bẹ́ẹ̀ fẹ́ ṣe sílé, bẹ́ẹ̀ bí ìlè lọ́dàjù àwọn ní.
Global o, láti ìgbèríko ló ti ṣíwọ́ global o, ṣẹ́sìrì tó bá ti ṣí, ó ti ṣí náà nìyẹn.
Èèwọ̀ ó ti sọ èèyàn púpọ̀ di ẹni tí ò mọ ibi tó ń lọ, ẹni tí ò mọ bí direction ilé ayé ẹ̀ tó ń lọ, torí pé nǹkan ti wà ní nǹkan wa, a ti mix ẹ̀sìn pọ̀ mọ́ ìṣe.
Sinimá tó kọ́ni ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ni, kì í ṣe àwọn sinimá bàbá àti ìyá jókòó, ọmọ ń ké, wọ́n lọlé aláàfáà, lọlé babaláwo, wọ́n lọ rí pa.
Mákindé Fásunlé Ìṣọ̀lá. Bó bá ti jáde, èmi fúnra mi mo kọ́kọ́ endorse Ẹ̀bùnú ló ń tẹ̀ pẹ́ ẹ pé gbogbo iṣẹ́ tó bá ti jáde láti ọ̀dọ̀ Ìdòwú Adénẹ́kàn, kò sí àṣàkúmẹ̀, ẹ bá ara tó bá ti jáde o. Thank you very much.
Ẹ káàsán.
Ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Mrs. Ọláṣaléwá Bákàrẹ̀. Bọ̀dá Ìdòwú is my brother.